Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Good, that is good point, sir. That is good point, sir. That's good point.
So Everybody, so èèyàn tó bá ti sọ̀rọ̀, ẹlòmíì lè wà ní comment section náà, tóun náà lè fẹ́ wá sókè láti fẹ́ sọ̀rọ̀, á ní chance láti gòkè, òun náà sọ títí ẹ̀. So then ẹ tún lè máa ní chance láti máa bring àwọn ẹlòmíì up.
Good point. Thank you, sir.
Ọlọ́run á jẹ́ ká máa rí ṣe bẹ́ẹ̀.
Àmín, sir.
Ṣe rí Mr. Aṣáájú, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ẹ ti sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀, but ará àta ló máa sọ pé èèyàn tí ò ní nǹkan tó fẹ́ sọ ló máa ní nǹkan tí mo fẹ́ sọ lẹ́nìkan ti sọ yẹn. À ń fúnra wa ní experience ni, because almost everybody tó wà ní ibi báyìí sí mi ti bá ní ká wò, almost everybody ní ò sí Nàìjíríà ló wà l'abroad, and a dẹ̀ ń rí nǹkan tó ṣẹlẹ̀ ní abroad. But ṣe rí Nàìjíríà, at times, ṣe rí ìgbà míì, ẹ má bínú o, tí èèyàn ò bá sọ̀rọ̀ síta kó pariwo, ṣe rí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa Nàìjíríà yẹn, they are not ready to take any step on nǹkan tẹ́ bá gbé wa. Wọ́n máa ṣe bó bá ṣe wù wọ́n ni. Issue ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kò ṣe Bàbá Ìjẹ̀ṣà. Honestly speaking, Ìyábọ̀ lè ṣe nǹkan tó wrong pé ó ń lọ síta, ó lọ ń ṣe kinní. At the same time, tá a bá tún ní ká tún gbé yẹ̀wò pé tí wọn ò bá bọ́ ta, wọ́n lè dá case yẹn nù kọ́ má ṣe ẹni tì lé lórí. Ẹni tí wọ́n bá dẹ̀ wọ́n ní kíyàn fi abẹ́rẹ́ gún rẹ̀ wò kó tó fi gún ọmọ làkejì. Ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí lòun nǹkan ló ní sè. Àwọn táwọn ń ta tí ò ṣẹlẹ̀ sí àgbàdo àkọ́rẹ́pọ̀ ọmọ wa, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́fíì pé báwọn ṣe lè sọ̀rọ̀ fún gọ́ọ̀mẹ̀ntì tó máa gbọ́ nìyẹn. Ìlú òyìnbó bíbá yìí ní ibi tẹ́mi ń gbé gangan gangan, kò ń ṣe pé story, kò ṣe pé bí wọ́n sọ fún mi, nǹkan tí mo mọ̀ sí ni. Boyfriend and girlfriend tó ń fẹ́ra wọ́n kájà pé bí wọ́n ti jọ ń gbé lórí pé ká bára wa sùn, ká súnmọ́ra wa, àsúnmọ́ra wa. Ìyàwó pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá dé, wọ́n gbé lọ sí kóòtù. Gbàtọ́ wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nínú kóòtù lọ ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní òun ò ṣe àbó sọ pé òun ò ṣe. Ó ló sọ fún òun pé òun ò ṣe. Wọ́n rán lọ sẹ́wọ̀n náà, ó lọ prison. Nàìjíríà kò lè ṣẹlẹ̀. Ṣé màá ní mo ìyá á níyàwó, ṣé ìyàwó tí mo sanwó orí ẹ̀, màá ní mi lè súnmọ́ anytime tó bá wù mí? Nǹkan tó máa ń sọ nìyẹn. But in abroad, ó ní ó máa tẹ̀lé bó bá ṣe fẹ́ ni. Tó bá san billions lórí ẹ̀, tó bá lóun ò gbà kó báwọn sùn, òun bá sùn ni. But ní Nàìjíríà, akọ̀mọ́ máa ṣe tó ń wà. Issue Bàbá Ìjẹ̀ṣà ó ti happen. Gbogbo àwọn èèyàn tó ń bọ́ síta, tó ń gbé gbogbo àwọn èèyàn ṣe pé wọ́n fi pé kò ní jáde, ó máa jáde, ó máa ṣe gbá, ó máa ṣàwo. Tí màá yóò bá ṣe nǹkan yìí, kò ní lọ bó ṣe lọ. Àwọn náà set ẹ̀ up ni wọ́n set camera. Ìlú òyìnbó ta wà yìí gbọ̀n, wọ́n set èèyàn up, wọ́n máa set camera láti mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n bá fẹ́ rí the case. Gbogbo àwọn tó ń wọ UK these days tó ń náà ń deport padà pé wọ́n bá àwọn ọmọ kéékèèké, wọ́n ń toast àwọn ọmọ kéékèèké. Nígbà táwọn parents wọn bá ti notice, kó máa report fọlọ́pàá, ọlọ́pàá máa gba information ọmọ yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní follow ẹni yẹn láti máa bẹ́ni yẹn sọ. Wọ́n máa sọ fún yín pé ẹni ìyá ọmọ kékeré, àwọn ọmọ kékeré ni mímú mi ṣe àgbàlagbà o. Wọ́n bá rí ẹ pé òyìn engage sórí conversation yẹn, gbà lọ́sẹ̀ máa ń wá arrest. Wọn kò ní déédéé wá arrest ẹ ní immediately táwọn parents bá report. Wọ́n máa try láti gba information ọmọ yẹn. Wọ́n máa bá ọkùnrin yẹn chat fúnra ra wọn. Wọ́n wá jẹ́ kó mọ̀ pé ọmọ kékeré.
Ẹ jọ̀ọ́ sà, Mr. Ọlá, ẹ má bínú sà, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni sà, nǹkan ẹyọ kan péré.
Yes. Mo wà pẹ̀lú yín mà. Mo wà
Ẹ sọ nǹkan kan sìn pé ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí ló ní right láti gbégbèsè, láti sọ̀rọ̀, láti bínú. Ipe gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà case Bàbá Ìjẹ̀ṣà yẹn, ìtara náà pẹ̀lú nǹkan tó jẹ́ kí gbogbo nǹkan yẹn rí bẹ́ẹ̀.
Ológì ní ọ̀rẹ́ mi. Ológì ní ọ̀rẹ́ mi, mami Olúfúnmiláyọ̀, mami, ẹ̀ka sàn ẹ̀ka ẹ̀kọ́ lẹ̀ máa. Ah, èmi náà fẹ́ fọ́. Àmọ́ ẹ ológì ní ọ̀rẹ́ mi, long time.
Èmi dẹ̀ agree pẹ̀lú yín sà. But èmi wá ń béèrè pé ìgbà tó wá dórí case Mohbad, why tí ìlú wá change tó wá jẹ́ pé irú nǹkan yẹn ò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, tó fi jẹ́ pé ẹni tó tí nǹkan ṣẹlẹ̀ sí nínú tó jẹ́ bàbá Mohbad tí nǹkan ṣẹlẹ̀ sí, tó mọ ibi tí bàtà ti ń tà òun, tó ń pariwo pé.
Ẹ ológì mo rí tí mo ẹ ológì ní ọ̀rẹ́ mi. Mami Olúfúnmiláyọ̀ mà. Ṣílá Sadiq ọ̀rẹ́ mi, Captain Shina. How you dey, Captain Shina? Captain Shina, how you dey? Mo mute kúrò níbà láti máa bá yín sọ̀rọ̀ ni. Ó ti sú mi.
òun fẹ́ gba justice, tó wá ń sọ fún un pé kó lọ jókòó jẹ́, kò sí nǹkan tó ń jẹ́ justice.
Ẹ kò tí ì jáde.
Why tó wá rí bẹ́ẹ̀ ní time bàbá, ní time Mohbad?
Bàbá Ìjẹ̀ṣà ò tí ì jáde o. Tolú kò tí ì jáde.
Question tèmi fẹ́ béèrè nìyẹn, sir.
Located the same by Shashin how you call the new they have Bàbá Ìjẹ̀ṣà kò tí ì jáde o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ sister mi, ẹ ṣé gidi gan fún question ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ sister Adunni Ṣé mo pé Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà.
Adunni, you read my mind. Ẹ wò ayé yín á dà.
Ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ nǹkan kan síwájú, mo ní Nàìjíríà wa yẹn, bọ́n yẹn máa ń ṣe nǹkan wọn, àwọn nìkan ló yé. Tí èèyàn bá pariwo síta, ọ̀pọ̀ ń pé wọ́n pariwo náà, ọ̀pọ̀ ń pé àwọn èèyàn ló ń dúró sí everywhere, wọn ò rí justice ti gbà. Àwọn tí oníkálukú tó ń point out, tó ń ṣe everything, tó ń ṣe báṣà o, at the end of the day, wọn ò rí justice ti gbà, all because of ń pé gbogbo everything yẹn ó wà between their carcass, ó wà ní between their carcass.
Mò ń bọ̀ o.
That is the more reason why tó yìí ṣe ń wọ́ bó ṣe ń wọ́. So Nàìjíríà nìyẹn for you. Tó bá yẹ pa abroad ni, ẹ gbàgbé. Ẹ jẹ́ kí n sọ fún yín ní èní yìí, kò ní pẹ́ tó yìí, wọ́n á ti mú issue Mohbad máa ti sort out ti pẹ́. Tó bá yẹ pa abroad la wà, issue ẹ̀ máa ti sort out ti pẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Question tó béèrè ni pé ẹni àwọn ẹni àwọn tó ní ọmọ lọ́mọ nǹkan tó ń feel kò yé yín bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn nípa ọ̀rọ̀ ọmọ tí bàbá Ìjẹ̀ṣà molest. Ẹni ṣáà mọ bí àwọn family yẹn ṣe ń feel.
Bẹ́ẹ̀ ni mà.
The same thing apply to Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé wọ́n pa ọmọ wọ́n ti pa ọmọ yìí.
Òun náà ni ẹ mọ̀ pé òun náà ni mo fi dá mo ti mo dá.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ok ma, ok ma.
Ẹni sùúrù. Òun náà ni ẹni tó pa ọmọ ẹ̀ àtẹni tó molest ọmọ ẹ̀, èwo ni gravity tó high inú ẹ̀? And still now, the same Iyabo Ojo that involved in these two cases cannot push to get that justice láti rán kó bọ́ síta tó yẹ kó sọ pé àwọn tó wà nílé yẹn òun fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n. So ẹ jẹ́ mute.
To my ṣé ẹ̀ ń gbọ́ mi mà? To my own knowledge, mi ní parọ́ fún yín, mo feel pé time gbà tí scene yẹn ṣẹlẹ̀, mo feel pé Ìyábọ̀ push up lórí case yẹn. Bóyá gbà tó tó stage tó rí pé bóyá òun ò rí nǹkan kan ṣe mọ́, or bóyá àwọn èèyàn come out fún wọn sọ̀rọ̀ nǹkan míì, I don't know, bóyá ló yẹ step back, I don't know. But to me, èyí tí ó jáde fún tó pariwo, gbà tó pariwo fún yẹn náà, gbà tó yá àwọn èèyàn jáde fún.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ tún sọ nǹkan kan ni.
Mi ò bínú bá bínú kẹ̀.
Ẹni nígbà yẹn Ok sà, ẹ ṣé sà.
Bínú ẹ.
Ẹni nígbà yẹn pé ó bọ́ta, ó push fún, àbí? But mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé she pushed for it in the wrong way, number one. Number two, narrative tán give nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀ kò ń ṣe bó ṣe yẹ kó ṣe lọ nìyẹn. Nǹkan tó sọ fún wa ni pé Naira Marley ló pa bọ̀bọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ní bàbá bọ̀bọ́ yẹn ló pa bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ nítorí pé ó fẹ́ gba property ọmọ ẹ̀ lọ́wọ́ ìyàwó. Gbogbo ẹ̀ la kà, gbogbo ẹ̀ la rí. We are not stupid, we are not blind.
Kí lẹ sọ ní let me answer one question
We saw everything.
Sister Adunni, Sister Adunni, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún
before other one.
Yes, sir.
yín lálẹ́ yìí. Mi tèmi bá yín sọ̀rọ̀ yìí, mi ò mọ anybody wọn o, mi ì dẹ̀ fẹ́ mọ̀ wọn o. Ìyábọ̀ Òjó or iná Ìyábọ̀ Òjó, I'm not here pé bóyá mo wá ń support èèyàn kankan o. I'm not supporting anybody because
Mr. Ọlá, Mr. Ọlá, Ọlá.
Ma Ma, ma.
Mr. Ọlá, Mr. Ọlá. Ṣe rí, inú mi dùn ìgbà tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ submission yín. Ẹ mọ tí inú mi fi dùn. Ẹ bẹ̀rẹ̀ lórí ibi tó wà tó dáa gan fún discussion pé ìtara. Ṣé ẹ mọ Dàmọ́lá? Ṣé ẹ gbọ́ case Dàmọ́lá?
Everything ni mo gbọ́, mo ṣáà ń kà lórí internet, à ń gbọ́ gbogbo ẹ̀ bí ìjẹ̀sìn bẹ́ẹ̀.
Kí ló dé tí ò sí tara fún Dàmọ́lá àti Gateman?
God bless you, sir.
Mi, I don't know, mi ní mọ́ àṣà tí mo lè dáhùn fún yẹn.
It's more or less a personal vendetta. Ó ti di pé ó ti ń jọ bíi pé have something against this man.
No, ẹ má interject wọn gbà tó ti náà wọn mọ̀, ẹ máa move, wọ́n á tún béèrè another one.
Yes, yes.
Ẹ jẹ́ tún béèrè kan. Bàbá Mohbad sọ wípé ó máa pààyàn kóun tó get justice fọmọ. Bàbá Mohbad sọ wípé so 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 person is guilty ní sẹ́ẹ̀ tán bá dá, tán bá mú, tán dá padà, ó máa tó bí tọ́ọ̀nù ẹ̀ síbẹ̀. Bàbá Mohbad kàn ń béèrè wípé òun fẹ́ DNA forensic àti nǹkan kan.
Ó dẹ̀ ń wo petition tọmọ ẹ̀ kọ. Ṣé ẹ̀ mọ̀ pé ọlọ́pàá tún fẹ́ arrange bàbá Mohbad kó defame ọba ṣá?
Yeah, mo gbọ́, mo ṣàkà lórí íńtánẹ́ẹ̀tì yẹn.
Nínú bàbá Mohbad àti Ìyábọ̀, ta ni tara ọmọ wà lára wọn tẹ̀yìn rí nínú àwọn méjèèjì?
Ìtara mọ́ wà lára bàbá Mohbad náà. Ẹni tó bímọ, báwo ni tara mọ́ jẹ, báwo ni tara mọ́ ṣe ní wà lára ẹ̀?
Náà.
Gbogbo náà la bímọ náà, àdègbàdà kọ́ mọ́ wọ́n ṣọ́kú lójú wa. So tara mọ́ wà lára ẹni tó bímọ.
Ta ló yẹ kí Ta ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó recognize voice ẹ̀?
Bàbá ọmọlé kí gọ́ọ̀mẹ̀ntì recognize voice ẹ̀ jù.
Ìgbà tí the same bàbá ọmọ tó wá sọ̀rọ̀ tá a fẹ́ gbé pamọ́, kò sọ̀rọ̀ tó fi break òfin o. Àwọn kan wá fi ìtara tiwọn, wọ́n fi break òfin. Wọ́n tún wá mú ìtara yẹn, wọ́n tún wá extend ẹ̀ to criminal.
Ẹ sà, ẹ sà, ẹ má bínú sà, ṣé mo kébi ṣe ń sọ̀rọ̀ mi náà, mo ti sọ̀rọ̀ against òun náà pé bóyá bọ́tà is wrong.
Èmi ò sọ̀rọ̀ again, èmi ò pick on personality.
Ẹ mọ̀ pé mo
Wọ́n narrate case mi. Tẹ́rí tẹ́ fi help mi láti lè ojú pé ẹni Nigerian system will work. When you believe pé Nigerian system work perfectly on Baba Ìjẹ̀ṣà, ibi tí mo kọ́kọ́ ti ń, because ibi tí a kọ́kọ́ gbé wá nìyẹn o, wípé bó ṣe yẹ kó rí nìyẹn, is a fact, is guilty, pé nílùú òyìnbó is a perfect system. But later, ńgbà tí case mi wọlé, ẹ wá ní Nàìjíríà bó ṣe máa ń rí nìyẹn. Ṣé kò ẹ believe, ẹ̀yin believe pé Nigerian system work perfectly on Baba Ìjẹ̀ṣà? Àwọn òyìnbó ló wá ṣe case Baba Ìjẹ̀ṣà.
No, mi ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ sá o. Nigeria system will work in everything. Tí ẹ bá ṣe pariwo sí, ẹ ṣe ń pariwo sí, ẹ ṣe ń fẹ̀ fún, tí èèyàn ṣe ń fẹ̀ fún sí ni èèyàn fi ń fún àwọn.